Nínú fọ́nrán tèní, ìyàtọ̀ tó wà láàrin Lucifer, Shaitan, Iblis àti Èṣù òkè orí òkò ni a fẹ́ gbé yẹ̀wò. Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn ẹ̀dá yìí? Ìyẹn ni Lucifer, Shaitan, Iblis àti Èṣù láàlú òkè orí òkò. Ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn Kristi àti ẹlẹ́sìn Mùsùlùmí ni pé ìkan náà ni wọ́n. Ìyẹn ni pé ìkan náà ni àwọn ẹ̀dá mẹ́tẹ̀ẹ̀ta tí a dárúkọ yìí. Àwa gẹ́gẹ́ bí olùṣèwádìí ìjìnlẹ̀, a ní láti yànnàná rẹ̀ pé rárá o, wọ́n yàtọ̀, ìyàtọ̀